Kọjá ṣe ni mo dẹ̀ lánàá tí mo sọ̀rọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ni mí, Ìbàdàn ni mo ti wá. Bí mo ṣe sọ́nà láìsí rehearsal, ìránṣẹ́ Ọlọ́run ni mí, Ìbàdàn ni mo ti wá, mo fẹ́ wá, mo máa ṣe sọjí kan. Òótọ́ dẹ̀ ni àwọn ọ̀rẹ́ mi kọ́ gbà láti wá bá mi láti ṣe sọjí. Wọn á ní èmi lè host àwọn ọkùnrin torí sínú ibi tèmi ń gbé, ṣé wàá bá mi host àwọn obìnrin láìsí rehearsal?
Tẹ́ ẹ̀ mọ̀ rí. Ah.
Ó dẹ̀ wò mí, ó dẹ̀ sọ pé òun lọ bí iṣẹ́ láàárọ̀, ó sùtù ló ti ń ṣiṣẹ́, òun lọ bí iṣẹ́, pé bóyá kí n rí òun nírọ̀lẹ́. Oníláago mélòó? Oníláago 4. Mo ní ń bo. Ó dẹ̀ náwó sí chọ́ọ̀chì tó wà lẹ́gbẹ̀ẹ́ ayé pé Four Square yẹn, pé chọ́ọ̀chì òun nìyẹn.
Ọlọ́run.
Ó dẹ̀ di àsìkò yẹn, àdèjọ́ pàdé lóòótọ́. Pásítọ̀ ẹ̀ ti wà ní church, ó dẹ̀ darí mi sí pásítọ̀ ẹ̀, bóyá ó ti bá pásítọ̀ ẹ̀. Ó dẹ̀ sọ fún pásítọ̀ ẹ̀ ní àwọn ọmọ mi rí, òun náà mọ̀ mi rí. Ó dẹ̀ ti ní ìrírí pé ó gbàyàn sílé, wọn kò ní nǹkan lọ tẹ́lẹ̀ rí, pé àwọn ò ní lè gbà ní ìyànjú Ọ̀rọ̀ yẹn dẹ̀ kù síbẹ̀ títí di ọdún, that was January 97, January 26, 97.
ìmọ̀ ìyànjú láti.
Ọ̀rọ̀ yẹn dẹ̀ kú síbẹ̀. Tábà dẹ̀ ti ra báyìí, tí n bá tiẹ̀ kí ṣe ló kàn máa kí mi.
Ẹ kàn kí wọn lọ́ọ̀kan.
Tí n bá pàpà ṣe kò ń gẹ̀, tí n bá nọwọ́ sí báyìí, á gbọ́ mi lọ́wọ́ tíntín. Kò ní bí bá òun ní òun ní choir leader First Square.
Wọn ò ní
Tá a bá invite choir wọn sí program tá a máa ń ṣe yẹn, á send the delegate, kò ní wá.
Àwọn ò ní wá.